Eléyìí ń jẹba wọn. Wọ́n ní wọ́n pòwe kan, wọ́n ní al-aslu fil muslimi sunna. Èyí tó jẹ́ ìpìlẹ̀ fún gbogbo mùsùlùmí náà ní kó ní sunna ni. Ẹ níbẹ̀rẹ̀ Islam bẹ́ẹ̀ lórí lódodo níbẹ̀rẹ̀ Islam, nítorí pé gbogbo ẹni tó bá ti ṣe Islam kò ní ẹ̀sà ju pé kó máa tẹ̀lé ti Allah, kó tẹ̀lé ti Ànábì sallallahu alaihi wasallam. Báwo gan ló ṣe fẹ́ wà wájú Ànábì tó takò tà Ànábì? Báwo la Al-Qur'ani ti ṣe ń sọ̀kalẹ̀ tánàbì sallallahu alaihi wasallam tó ń fi súnà pẹ̀lú ẹ̀, tí wọ́n wá yí pé ẹ ó fẹ́ takò Allah, ó fẹ́ takò Ànábì ní bọ́m̀bẹ̀? Ṣùgbọ́n gbà tó di pé nǹkan dàrú, ọ̀pọ̀lọpọ̀ di aládàádálẹ̀, ọ̀pọ̀lọpọ̀ di ẹni tó ṣe pé wọ́n jìnnà sí nǹkan tó lùwà fún Ànábì sallallahu alaihi wasallam. Ọ̀nà wọn dà tó fi wá sọ pé al-aslu fil muslimi sunna níbo nílùú wò? Kọ́dà ní Mẹ́kà, àìmọye èèyàn náà wà tó ṣe pé ó lè máa yapa sí súnà Ànábì sallallahu alaihi wasallam tó náà jẹ́ni tó ṣìnà láti wá pé bòmí. Wọn náà sì mà ó lè jẹ́ pé ẹni tí ń pòwe nǹkan bídíà rẹ̀ tó yẹ kó òun fẹ́ lò láti fi ṣàtẹ̀gùn fi hàn àwọn èèyàn pé ẹ má sọ pé àwọn ń ṣe bídíà, súnà náà làwọn ń ṣe níbo ń bẹ̀. Tó eléyìí túmọ̀ sí pé ká bẹ̀rù Allah, ká máa kíyèsí ní tábà ń sọ. Ìdí nìyí tí wọ́n fi sọ pé ẹ sọ́tọ̀ kẹ́nìkan pera rẹ̀ lálùsúnà ọ̀tọ̀, nítorí pé nǹkan ti dàrú, nǹkan ti bàjẹ́, alùbídíà ti pọ̀ jù. Gbogbo oníkálukú náà sì sọ pé súnà ló ń ṣe. Ká lè bá wa dá a mà ẹni tí ń tẹ̀lé súnà lódodo, tí èsè mùnáfíkì, tí èsè òpùrọ́, lọ́ba pera rẹ̀ lẹ́ni tí ń tẹ̀lé súnà, kò sí ní tó burú mbẹ́.